Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 23 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òmìnira kúrò lọ́wọ́ ìpọ́nilójú. Àkọ́sórí wa la rí nínú ìwé àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 38. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, tí ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 38. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 5. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Wọ́n sì wà ní apá kejì òkun ní ilẹ̀ àwọn ará Gádárà. Nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde, lójúkan náà ọkùnrin kan tí ó ní ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀, ó ń ti ibi ibojì jáde wá, ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì, kò sì sí ẹni tí ó lè dè é, kò sì kì í ṣe ẹ̀wọ̀n. Nítorí pé nígbà púpọ̀ li a ti ń fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ẹ̀wọ̀n dè é, òun a sì dá àwọn náà sí méjì, a sì dá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó ní agbára láti sè é rọ̀. Àti nígbà gbogbo lí ọ̀sán àti lí òru, ó wà lórí òkè àti nínú ibojì, a máa kígbe, a sì máa fi òkúta pa ara rẹ̀ lára. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù lí òkèèrè, ó sáré wá, ó sì foríbalẹ̀ fún un, ó sì ń kígbe lé ohùn rara wípé, "Kí ní ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, kí ìwọ kí ó má ṣe dá mi lóró." Nítorí tí ó wí fún un pé, "Jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́." Ó sì bi í léèrè pé, "Orúkọ rẹ?" Ó sì dáhùn wípé, "Líjíọ́nì ni orúkọ mi, nítorí àwa pọ̀." Ó sì bẹ̀ ẹ́ gidigidi pé kí ó má ṣe rán àwọn jáde kúrò ní ilẹ̀ náà. Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ń jẹ lẹ́bàá òkè. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀ ẹ́ wípé, "Rán wa lọ sínú àwọn ẹlẹ́dẹ̀, kí àwa kí ó sì wọ inú wọn lọ." Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn. Àwọn ẹ̀mí àìmọ́ sì jáde, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì tú pùú, wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun. Àwọn tí ń bọ́ wọn sì sá, wọ́n sì lọ ròyìn ní ìlú ńlá àti ní ilẹ̀ náà. Wọ́n sì jáde lọ láti wo ohun náà tí ó ṣẹlẹ̀. Wọ́n sì wá sọ́dọ̀ Jésù, wọ́n sì rí ẹni tí ó ní ẹ̀mí èṣù tí ó sì ní líjíọ́nì náà, ó jókòó, ó sì wọṣọ, iyì rẹ̀ sì bọ̀ sí ipò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó rí sì ròyìn fún wọn bí ó ti rí fún ẹni tí ó ní ẹ̀mí èṣù àti ti àwọn ẹlẹ́dẹ̀ pẹ̀lú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í bẹ̀ ẹ́ wípé kí ó lọ kúrò ní agbègbè wọn. Bí ó sì ti ń wọ inú ọkọ̀, ẹni tí ó ti ní ẹ̀mí èṣù náà ń bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá a gbé. Ṣùgbọ́n Jésù kò gbà fún un, ṣùgbọ́n ó wí fún un, "Lọ sí ilé rẹ, kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ àti bí ó ti ṣàánú fún ọ." Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì padà lọ, ó bẹ̀rẹ̀ sí máa ròyìn ní Dekapoli ohun ńlá tí Jésù ṣe fún un.
Ẹnu sì ya gbogbo ènìyàn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ àwọn bàbá wa Adéjàre Adébóyè. Nígbà kan mo ṣe àbẹ̀wò sí ìdílé kan láìmọ̀ ní ìgbà náà, àjẹ́ ni obìnrin inú ilé náà, ẹni tí ó ti dá májẹ̀mú ibi láti pa ọ̀kan nínú àwọn méjì tó bá bí lọ́nà ìṣègùn dúdú. Ó ní ọmọdébìnrin kékeré kan, ó sì ti pinnu láti pa ọmọ náà ní ọjọ́ kan náà tí mo ṣe àbẹ̀wò. Bí mo ṣe fẹ́ kúrò, ọmọdébìnrin náà, ẹni tí ó wà lẹ́yìn ìyá rẹ̀, na ọwọ́ sí mi débi pé mo ní láti gbé e. Lẹ́yìn ìgbà náà ló ṣẹ̀ṣẹ̀ yé mi pé títí di àsìkò náà, ọmọ náà kò fààyè gba ẹnikẹ́ni láti gbé e yàtọ̀ sí àwọn òbí rẹ̀. Ó fẹ́rẹ̀ẹ́ dàbí ẹni pé ẹnìkan sọ̀rọ̀ sí i létí kẹ́lẹ́kẹ́lẹ́ pé ẹnìkan tí Ọlọ́run lè lò nìyí láti sọ ìpinnu ọ̀tá dòfo. Mo gbé e, mo sì gbàdúrà fún un láìmọ̀ ìpinnu ibi tó wà fún un. Bàbá, súre fún ọmọ yìí, mú àìsàn àti ikú jìnnà sí i. Lójú ẹsẹ̀, àjàgà náà bàjẹ́. Ọmọdébìnrin náà bọ́ lọ́wọ́ ìkọlù náà. Kò pẹ́ lẹ́yìn náà, ìyá rẹ̀ jẹ́wọ́ gbogbo ìpinnu àti iṣẹ́ ibi rẹ̀. Mo gbàdúrà pé gbogbo ìdè Sátánì lórí ẹnikẹ́ni tó ń ka ìwé kíkà yìí yóò já dànù nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ̀mí èṣù ń fìyà jẹ ọ̀pọ̀ àwọn ènìyàn. Ó nira fún wọn láti kojú àwọn ẹ̀mí èṣù náà kí wọ́n sì sá, nítorí ènìyàn ni wọ́n, ẹ̀mí sì ni àwọn ẹ̀mí èṣù. Ìbéèrè náà ni pé báwo ni o ṣe fẹ́ bá ọ̀tá tí o kò lè rí jà? Kò burú, o nílò ẹnìkejì tó lè rí ọ̀tá rẹ. Ẹnìkejì náà tún ní láti lágbára ju ọ̀tá rẹ lọ kí ó ba lè ṣẹ́gun ọ̀tá náà fún ọ. Ẹ̀mí ni Ọlọ́run bí a ti rí nínú ìwé Jòhánù orí 4 ẹsẹ̀ 24 àti nínú Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 17, èyí tó sọ pé ibikíbi tí ẹ̀mí Ọlọ́run bá wà, níbẹ̀ ni òmìnira gbé wà. Ní ọ̀rọ̀ mìíràn, tí o bá pe Ọlọ́run sínú ọ̀rọ̀ rẹ tó sì jà fún ọ gẹ́gẹ́ bí ó ti ṣe nígbà tí mo gbàdúrà fún ọmọdébìnrin náà, ìṣẹ́gun rẹ̀ dájú. Nínú Bíbélì kíkà tòní, wèrè ọkùnrin ará Gádárà ni a dè pátápátá nípasẹ̀ ẹ̀mí òkùnkùn. Ṣùgbọ́n ní kété tí Jésù Kristi ti dásẹ̀ wọ inú ọ̀rọ̀ rẹ̀, kì í ṣe pé a tú u sílẹ̀ nìkan, a tún dá àyànmọ́ rẹ̀ padà bọ̀ sípò. Ohunkóhun tí èṣù tilẹ̀ ti lè gbà lọ́wọ́ rẹ, a ó gbà á padà lónìí ní orúkọ Jésù. Àmín. Nígbà tí Jésù wà láyé, ó ń lọ káàkiri, ó ń ṣe oore, ó sì ń ṣe ìwòsàn àwọn tí èṣù ń fìyà jẹ nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, gbogbo àjàgà òkùnkùn náà bàjẹ́. Tí o bá ti ní ìrírí èyíkéyìí ìdè ní èyíkéyìí ẹ̀ka ayé rẹ, pe Jésù lónìí, ìwọ yóò sì gbádùn òmìnira pátápátá. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí o bá pe Ọlọ́run sínú ìṣẹ̀lẹ̀ kan, ìwàláàyè rẹ̀ máa ń ba àjàgà ìfìyàjẹni Sátánì jẹ́. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 32 dé orí 34. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Àpáta Ayérayé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù.
Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.